Mo gba ẹ̀rí Ọlọ́run jẹ́ pé níwọ̀nba yìí tó tẹ ìgbọ́ yìí, bólúwa ti ń bẹ bẹ́ẹ̀ mẹ́rẹ̀ ti ń bẹ pẹ̀lú, gbogbo agbára tí ń yọ ọ́ lẹ́nu, gbogbo agbára tí ń ṣẹ̀rù bà ọ́, ọ̀rọ̀ Ọlọ́run máa gbẹ̀mí ní ìṣẹ́gun.
Àmín Jésù.
Ká tó wọnú àṣẹ ọ̀rọ̀ lọ, màmá máa sáré gba àdúrà fún wa. Àdúrà kan tó máa pẹ́, mo fẹ́ kó o faraya gbà á, gbogbo ipá rẹ ni kò fi gbà á. A ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà tá a máa gbà. A ní ọ̀rọ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run mẹ́ta tá a máa kà tá a máa fi gba àdúrà ní àṣálẹ́ yìí. Ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká jọ kọrin yìí láti yin Ọlọ́run lógo wípé ẹ gbórí
yín sókè ẹnu ọ̀nà, k'Olúwa ògo wọlé, ẹni tó fẹ̀jẹ̀ rẹ̀ ráyé padà, ó ń bọ̀, ó ń bọ̀ láti gbàjọ. Ẹ ké Hòsánà, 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 ẹ̀yin ọ̀run, ẹ̀yin ọ̀run. Hallelujah, àwa táyé yìí. Oòrùn, òṣùpá, ẹ wólẹ̀, kábíyèsí fọ́ba wa.
Níbi tó wà yẹn, kábíyèsí yẹn ni mo fẹ́ kó máa kí. Ọba àwọn ọba ṣetán láti tú ẹ sílẹ̀ lẹ́nìí. Ní ohun gbogbo tí ọ̀rọ̀ ti dayé rẹ rú, gbogbo ọ̀rọ̀ tó yí ìpín àti àyànmọ́ rẹ kodò. Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ tú ẹ sílẹ̀. Pariwo, sọ pé kábíyèsí Ẹlẹ́dùmarè.
Kábíyèsí bàbá.
Kábíyèsí Ẹlẹ́dùmarè.
Kábíyèsí bàbá.
Kábíyèsí Ẹlẹ́dùmarè.
Kábíyèsí bàbá.
Wherever you are listening to this one, be worshiping God right now. Appreciate King of Kings. Worship God because He's ready to deliver you from every of your problems. Sọ pé Olúwo ṣé.
O ṣé.
Máa kí kábíyèsí.
O ṣé.
Máa forí balẹ̀ fún.
O ṣé, ẹ̀mí O ṣé.
Torí pé òun ló dá ohun gbogbo. Òun ni a kò dá.
O ṣé.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Nínú rẹ̀ láti dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ kò sóhun tá a dá. Ọ̀rọ̀ yìí wá di ìmọ́lẹ̀. Ó wá mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó kùkùn kò lè borí ẹ̀. Gbogbo ipá àti agbára òkùnkùn, gbogbo ọ̀rọ̀ òdì tá a sọ sí ayé rẹ ní àṣálẹ̀, ọ̀rọ̀ ṣetán láti tú ẹ sílẹ̀. Sọ pé kábíyèsí Elédùmarè.
Kábíyèsí bàbá.
Bí o ti yin Ọlọ́run yẹn, tí o forí balẹ̀, tó o sì ṣe kábíyèsí fún ọba àwọn ọba, agbára tó fi ń jí Ọlọ́run ní àṣálẹ̀ yìí, Ọlọ́run yóò lò lórí ayé rẹ.
Àmín Jésù.
Agbára tó fi ń jí Ọlọ́run ní àṣálẹ̀ yìí, ó máa lò lórí situation rẹ.
Àmín Jésù.
The power that make God to be God over everything, God will use it over that situation in your life in the name of Jesus.
Amen.
Nínú Psalm 107 verse 20, Bíbélì wípé ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó mú wọn lára dá, ó gbà wọ́n nínú ìparun wọn. Ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó mú wọn lára dá, ó gbà wọ́n nínú ìparun wọn. That is, he sent his word and healed them and delivered them from their destruction. Wá porúkọ Jésù tó. Gbogbo ìdààmú ayé mi, gbogbo ẹ̀san ayé mi, lórúkọ Jésù, ẹ máa pòórá. Ọ̀rọ̀ ní Jésù, Jésù ní ọ̀rọ̀. Ó máa pàṣẹ ní àṣálẹ̀ ni, nítorí pé ọba àwọn ọba ti wà pẹ̀lú rẹ láti tú ẹ sílẹ̀. Ó ti rán ọ̀rọ̀ rẹ̀ jáde báyìí tí í ṣe Jésù Kristi. Porúkọ Jésù tó. Ìwọ ogun ayé mi, ìwọ tó rọ́mọ bí, máa sọ fún Ọlọ́run. Ìwọ ogun àìrọ́mọ bí, lórúkọ Jésù, ẹ máa pòórá.
Yes, Lord.
Ìwọ àìsàn ayé mi, ìwọ tó ń ṣàìsàn, máa sọ fún Ọlọ́run. Lórúkọ Jésù Kristi, àti kọ́ pé kí gbogbo ẹkún kọ́wọ́, gbogbo àìsàn ayé mi máa pòórá. Ìwọ gbogbo ogun ibùjókòó tó ń dà mí, lórúkọ Jésù, máa pòórá.
Amen.
Ó yá, máa pàdúrà lórúkọ Jésù. Ogun ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìṣòro ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àìsàn ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àìrọ́mọbí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ogun àbíkú, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ogun àìsàn, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àìríjẹ, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àìrímu, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìdààmú wàhálà, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ, ẹ fi ayé mi sílẹ̀ lórúkọ Jésù Kristi. Ẹ fi ayé mi sílẹ̀. Ó ló gbà wọ́n nínú ìparun wọn. Ẹ fi ayé mi sílẹ̀. Gbogbo ogun tí àwọn ìjòyè, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run gbé tì mí láti dààmú ayé mi, láti dààmú iṣẹ́ mi, lórúkọ Jésù, ó yẹ, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ fi ayé mi sílẹ̀.
Jáde.
You are going to command, tell God every problem of my life, be it childlessness, be it sickness, tell it to God. Oh yeah, live my life in the name of Jesus. Because all power and heaven and earth has been given to the Lord Jesus Christ. Say in the name of Jesus, that in the affliction in my life, live my life in the name of Jesus.
Amen.
That problem in my life, live my My life in the name of Jesus. Live my life, live my life, live my life, live my life. Àìríjẹ, fàyè mi sílẹ̀. Àìrímu, fàyè mi sílẹ̀. Ìdààmú, fàyè mi sílẹ̀. Wàhálà, fàyè mi sílẹ̀. Àìsàn, fàyè mi sílẹ̀. Gbogbo tó fẹ́ máa porúkọ Jésù, ó yá, fàyè mi sílẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, fàyè mi sílẹ̀. Máa sọ báyìí pé ọ̀rọ̀ tú mi sílẹ̀, ọ̀rọ̀ gbé mi dìde, ọ̀rọ̀ ṣe mí lógo, ọ̀rọ̀ mú mi já gbangba. Ní àṣálẹ̀, ọ̀rọ̀ tí ṣe Jésù máa tú ẹ sílẹ̀.
Amen.
Ní àṣálẹ̀, ọ̀rọ̀ tí ṣe Jésù Kristi ó máa gbé ẹ dìde.
Amen.
Níbi táyé dé ẹ wólẹ̀ sí, wúrà àti fàdákà wo ní, ṣùgbọ́n lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, níbi táyé dé ẹ wólẹ̀ sí tó wà lójú kan, lórúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, dìde. Ó ní dìde, tẹ̀ mọ́lẹ̀, mọ́lẹ̀ rẹ dé. Ní àṣálẹ̀, níbi tá a dá àyànmọ́ rẹ jókòó sí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde. Ìwọ àìsàn yẹn tó sọ ẹ́ di àgbàná, tó sọra rẹ̀ di àgbàná, tó gba àlàáfíà lọ́wọ́ rẹ, lórúkọ Jésù Kristi, kó bá iná jáde.
Àmín.
Àlàáfíà jẹ́ tìrẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. A ń lọ síbi àṣẹ ọ̀rọ̀ níbi tá a dé yìí. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, wá nǹkan tó máa fi jẹ́ pé o máa fi ṣe àbápàdé Ọlọ́run. Use something as a point of contact for this prayer. It may be a bottle of water, it may be a bottle of oil. You are going to pray yourself, and I am too sure, like the Lord has released his authority tonight, and that authority will do wonders in your life. Ohun tí mo sọ fún náà ṣàlàyé pé wọ́n ló ní ẹnu rẹ. A máa pé a máa gba àwọn àdúrà mẹ́ta kan. Màmá, ẹ máa bá wo Jeremiah orí 5 ẹsẹ̀ 4 sílá ẹsẹ̀ 14. Ìwọ náà, lẹ́yìn program yìí, gbọ́ mi dáadáa. Àwọn ẹsẹ̀ Bíbélì mo fẹ́ kó o fi gba àdúrà. Jeremiah orí 5 ẹsẹ̀ 14, a máa fi gbàdúrà.
Nítorí náà,
Ó ní nítorí náà,
báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Ẹ gbọ́ sà, ẹ gbọ́ mà, báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Nítorí ẹ̀yin sọ ọ̀rọ̀ yìí,
Nítorí pé ẹ sọ ọ̀rọ̀ yìí, ṣáà wò ó.
ṣáà wò ó, Èmi ò sọ̀rọ̀ ẹnu mi.
Jeremiah 5.
Bẹ́ẹ̀ ni, 14. Èmi ò sọ̀rọ̀ mi ní ẹnu rẹ di iná àti èmi
Ibi tí mo lọ gangan nìyẹn, ẹ padà kẹ́ka dáadáa.
Nítorí náà, báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Nítorí náà, Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Nítorí ẹ̀yin sọ̀rọ̀ yìí,
Nítorí pé ọ̀tá rẹ ti sọ̀rọ̀, ó ní ṣáà wò ó,
ṣáà wò ó, èmi ò sọ ọ̀rọ̀ mi ní ẹnu rẹ di iná.
Ọ̀rọ̀ mi ní ẹnu rẹ, èmi ò sọ ọ́ di iná. Ó tó mà, probably you should read the English version of it.
Wherefore thus said the Lord God of hosts,
Wherefore says the Lord of hosts,
because ye speak this word,
because they have spoken these words, behold,
behold, I will make my words in that mouth fire.
I will make my words in your mouth fire. Ó tó mà. Nítorí pé ọ̀tá ti sọ̀rọ̀, nítorí pé ènìyàn ti sọ̀rọ̀, aláwọ̀ fìyà jẹ ọ́. Olúwa ní ọ̀rọ̀ tó máa sọ jáde ní àṣálẹ̀ yìí, Ọlọ́run lòun máa sọ di iná. Ó ní iná síwájú ogun Ọlọ́run, ó ló sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Gbọ́ ohun tá a kọ́kọ́ máa wí dáadáa láàrin ìṣẹ́jú 2. Ọ̀rọ̀ la fi dèmí, Olúwa fọ̀rọ̀ tú mi sílẹ̀. Pẹ̀lú ìtara ló máa fi máa kọ́: ọ̀rọ̀ la fi dèmí, Olúwa fọ̀rọ̀ tú mi sílẹ̀. Ọ̀rọ̀ la fi dèmí, Olúwa fọ̀rọ̀. Mo ní ọ̀rọ̀ la fi dèmí, Olúwa fọ̀rọ̀ tú mi sílẹ̀. Ọ̀rọ̀ la fi dèmí, Olúwa fọ̀rọ̀ tú mi sílẹ̀. Mo ní ọ̀rọ̀ la fi dèmí, Olúwa fọ̀rọ̀ tú mi sílẹ̀. Ọ̀rọ̀ la fi dèmí, Olúwa fọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ la fi dèmí, ṣùgbọ́n Olúwa fi ọ̀rọ̀ tú mi sílẹ̀. Ayé ti lu ọ̀rọ̀ láti ní kòkó ògo rẹ̀ ń dákẹ́jẹ́. Ayé ti lu ọ̀rọ̀ pé ìgbéyàwó rẹ̀ ò lè lárinrin. Ayé ti lu ọ̀rọ̀ pé ọmọ rẹ̀ ò lè jẹ́nìyàn. Ayé ti lu ọ̀rọ̀ pé iṣẹ́ rẹ̀ ò lè lọ síwájú. Ṣùgbọ́n nípa tí ń jẹ́ ọ̀rọ̀ ìṣẹ̀dá gbogbo ènìyàn, lórúkọ Jésù, Olúwa yóò fọ̀rọ̀ tú ọ sílẹ̀ ní àṣálẹ̀ yìí.
Jésù Kristi.
Your enemies have spoken unto your work, unto your glory, that there will be no rest for you. But the word of the Lord that has spoken from his mouth will release you tonight.
Amen.
Ohun tó máa paraya gbàdúrà yẹn dáadáa. Níbikíbi tá a ti fi ọ̀rọ̀ dè mí, listen and listen good. Whatever symbol, whatever sign they must have used, backing it with words. Now, use the spoken word of the Lord to destroy them. Listen to me. Every symbol, every sign attached to words, attached to sentences, to declare your glory not performing. I want you to use the spoken words of the Lord tonight.
Jésù.
Declare whatever words that has been spoken in contrary to your glory.
Tí a fi dè
Let the words of the Lord destroy them. Ẹ pariwo ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tá ti sọ sínú ayé mi, èyí tó mi ayé mi, ọ̀rọ̀ tá sọ sínú ayé mi, èyí tó sọra rẹ̀ di ìjì. Ó yá, ọ̀rọ̀ Ọlọ́run ó yá palẹ̀ wọn mọ́. Ọ̀rọ̀ Olúwa yá gbé wọn mì. Ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mì, ó yá gbé mì. Gbólóhùn tá sọ sínú ayé rẹ tó ní ayé rẹ ò lè nítumọ̀. Gbólóhùn tá sọ sínú ìgbéyàwó rẹ tó ní ìgbéyàwó rẹ ò lè ní ìsinmi. Ó yá, pariwo dáadáa. Ọ̀rọ̀ Ọlọ́run ó yá dìde, ó yá gbé wọn mì, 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 ó yá gbé wọn mì. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ẹ já lọ sórí Jeremiah 23 yẹn, verse 29. Jeremiah 23 verse 29. Like I said, having watched this program, I still want you to use these Bible verses to pray.
Ọ̀rọ̀ mi kò há dàbí iná?
Tó gbọ́ ohun tọ́lọ́run sọ ń bẹ̀ yẹn. Ó ní ọ̀rọ̀ mi kò ha dàbí iná?
Ni Olúwa wí.
Ni Olúwa wí.
Àti bí òòlù irin.
Àti bí òòlù irin.
Tí ń fọ́ àpáta túútúú.
Oh my God, tí ń fọ́ àpáta túútúú. Ó tó mà, ẹ bá mi kà ní English.
Is not my word like a fire?
Is my word not like a fire?
Said the Lord.
Says the Lord.
And like a hammer.
Like a hammer.
That breaketh the rock in pieces.
That will break any rock. That will break any rock into pieces. I want you to speak tonight using the words of God. Speaking that words of God out of your mouth tonight. Turn every word of my mouth to fire. Turn every spoken words of my mouth tonight to fire. Let that word destroy the tent of my enemies. Let that word, everything that has been put together, every signs and symbols that have been used against my glory, against my marriage, against my life, let that word that will be released tonight turn to fire and scatter them in the mighty name of Jesus Christ. Ẹ pariwo, ó ní ọ̀rọ̀ mi kì wá ṣe iná, ó ló dàbí òòlù tí ń fọ́ àpáta. Pariwo lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run ó yá dìde lọ síbi ìṣẹ̀dá mi. Ọ̀rọ̀ Ọlọ́run ó yá dìde lọ sí ilé tá a ti bí mi. Ọ̀rọ̀ Ọlọ́run ó yá dìde lọ síbi iṣẹ́ mi. Ọ̀rọ̀ Ọlọ́run ó yá dìde lọ síbi tí mo ti ń tajà. Gbogbo ipá ènìyàn, gbogbo agbára ènìyàn, gbogbo gbólóhùn ènìyàn, ó yá lọ fọ́ tútú, ó yá ká gbiná bẹ̀rẹ̀. Pariwo, ẹ gbàdúrà bí tẹ́ wà lórúkọ Jésù. Ó yá, sọ̀rọ̀ jáde dáadáa. Gbogbo agbára ọ̀rọ̀ èyí tí ayé ń lò lórí ìṣẹ̀dá mi, gbogbo agbára tá à ń lò lórí ìgbéyàwó, gbogbo agbára tá à ń lò lórí àlàáfíà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Iná Ọlọ́run ó di ọ̀rọ̀ ní àṣálẹ̀ yìí, ó pa yín run. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, Ọlọ́run gbọ́ àdúrà, ògo ní orúkọ rẹ̀, Jésù Olúwa wa.
Dá inú dákẹ́jẹ́.
Ẹ gbọ́ ìkẹta, Ezekiel orí 12 verse 28. Ezekiel chapter 12 verse 28. Ezekiel chapter 12 verse 28. Gbọ́ mi dáadáa, màmá, mo fẹ́ kó o gbàdúrà. Pásítọ̀ ò lè gbà ọ́, wòlíì ò lè gbà ọ́, Ọlọ́run nìkan ní gbani. Oore ọ̀fẹ́ nìkan la ní.
Nítorí náà, wí fún wọn pé,
Nítorí náà, Ẹ̀mí Mímọ́ ní kí n sọ fún yín ní àṣálẹ̀ yìí.
Báyìí ni Olúwa Ọlọ́run wí.
Ó báyìí ni Olúwa tó dá ọ̀run òun àti ayé wí.
Kò sí ọ̀kan nínú ọ̀rọ̀ mi
Oh my God. Kò sí ọ̀kan nínú ọ̀rọ̀ mi ní àṣálẹ̀ yìí tí a máa fàgùn mọ́.
tí ó fàgùn mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo ti sọ yóò ṣẹ.
Ṣùgbọ́n Ọ̀rọ̀ tí mo ti sọ máa ṣẹ.
Ni Olúwa Ọlọ́run wí.
Màmá, ẹ tún kà lẹ́ẹ̀kan, kò yí àwọn ènìyàn.
Nítorí náà,
Ẹ gbọ́ mi, ìwọ tó jẹ́ pé o ti wà lábẹ́ ìlérí ọlọ́jọ́ pípẹ́. Mo màmá, gbọ́ mi dáadáa, gbọ́, ìwọ ni ọ̀rọ̀ Ọlọ́run ìbáwí.
Wí fún wọn.
You are tarried so much waiting for the promises of God to be fulfilled in your life. You have a beautiful covenant of God before you, but you are almost go, oh my God. You have been counting the numbers of years you have been listening to these promises. You have prayed, you have fasted, but hear the words of the Lord tonight. Ẹ kà ní Yorùbá lẹ́ẹ̀kan sí ká tó lọ sí kà lóyìnbó.
Báyìí ni Olúwa Ọlọ́run wí.
Báyìí ni Olúwa Ọlọ́run wí.
Kò sí ọ̀kan nínú ọ̀rọ̀ mi
Kò sí ọ̀kan nínú ọ̀rọ̀ mi tá ó fàgùn mọ́.
tí a ó fàgùn mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo ti sọ yóò ṣẹ.
Ṣùgbọ́n Ìlérí tí mo ti lé fún ọ fún rere àti dáradára yóò wá sí ìmúṣẹ.
Ni Olúwa Ọlọ́run wí.
Ní Olúwa Ọlọ́run, ẹ bá mi kà á lóyìnbó mà.
Therefore says unto them,
The Lord said, I should say unto you tonight.
Thus said the Lord God,
Thus said the Lord God.
There shall none of my words be prolonged anymore.
Oh my God. Every promises I have made, every good covenant I have made about thee shall never be prolonged anymore.
But the word which I have spoken
But the word that he had spoken tonight, it will be done, says the Lord God.
be done, said the Lord God.
I put it to you tonight. I don't want to know the numbers of you have used, whether you are barren. You have been counting years. You have been counting days. Ah, as the Lord not promised me over this. But the Lord says I should tell you tonight that yes, every promises He has made about your life cannot be prolonged anymore. It is going to come into fulfillment tonight because He's going to release His word, and every covenant and every promises He has made for your good shall be established tonight in the mighty name of Jesus. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn wọ̀nyí, ìlérí wo ló ti ń gbọ́ ọ̀pọ̀ ọjọ́ pípẹ́? Gbọ́, ìwọ àgàn, ó ti ń ka ọjọ́, ó ti ń ka ọdún. Ọlọ́run ní kí n sọ fún ọ pé ní àṣálẹ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run jáde tọ̀ ọ́, ìlérí ọlọ́jọ́ pípẹ́ sì di ìmúṣẹ. Ẹ pariwo níbi tí ẹ ti gbà. Gbogbo ìlérí ọlọ́jọ́ pípẹ́, gbogbo agbára àkókò afakókò ẹni ṣòfò, ó yẹ gbẹ́jẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ó yá dìde ti ìlérí mi. Ọ̀rọ̀ Ọlọ́run ó yá dìde ti májẹ̀mú Ọlọ́run. Ẹ̀mí mímọ́ lọ mú wọn sí ìmúṣẹ. Ẹ pariwo, ẹ gbàdúrà ẹ dáadáa. Ọlọ́run, mú wọn ṣẹ. Ìwọ ló ṣèlérí. Ó ní ọ̀rọ̀ mi kì yóò padà sọ́dọ̀ mi láì ṣe èyí tí mo rán. Ó ní yóò sì ṣe èyí tí mo sì ṣe rere. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run gbọ́ àdúrà. Ògo ni forúkọ rẹ̀. Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù.
Níbi tó wà yẹn, yes, omi yẹn gbé e dání, òróró yẹn gbé e dání. A fẹ́ wọnú àṣẹ àdúrà lọ láàrin ìṣẹ́jú 5. Mi ò ní pẹ́ lórí eléyìí. Bí o bá ti darapọ̀ tó gbàdúrà yẹn dáadáa, mo gbàgbọ́ pé Ọlọ́run ti gbọ́ ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni sà, ó ní ṣẹ́gun làwa nìyí, Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú mi lára dá, a gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn o, ìró dídùn lórí Seraph, orúkọ dídùn lẹ́nìyàn, orin tí ó dùn jùlọ ní Jésù, Jésù, Jésù. Ha, thank you, Daddy. You are the Lord that healed me. You are the Lord, my healer. You sent your word and I healed my disease. You are the Lord, my healer. Orúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Orúkọ Jésù.
Àmín.
Ah, ah, mo ní ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ó ní àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, àtòfúrufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ó ní ọjọ́ dé ọjọ́ fọ̀rùn, àti òrùn dé òrùn fi mọ̀. Ó ní kò sóhun kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ èrò wọn. Ó ní ìró wọn la gbogbo ayé já àti ọ̀rọ̀ wọn dé òpin ayé. Àbí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run májẹ̀mú ẹ̀mí gbogbo ènìyàn, Ọlọ́run àwọn wòlíì tòótọ́, ipá tó borí ipá, agbára tó borí agbára, ìwọ la pè, sọ̀kalẹ̀ ní àṣálẹ̀ pẹ̀lú ọwọ́ agbára tí ń gbénu ọ̀rọ̀ rẹ fọ̀hún. Ó yá, Olúwa, sọ̀kalẹ̀.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, sọ̀kalẹ̀.
Àmín.
Kristi, ó yá, sọ̀kalẹ̀.
Àmín Jésù.
À ń sọ nípa ti ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ dúró gẹ́gẹ́ bí ẹ̀mí rẹ. Ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ó ní ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ó ní Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ó ní òun ló ti wà ní àtètèkọ́ṣe. Ó ní nípasẹ̀ rẹ̀ la dá ohun gbogbo. Ó ní lẹ́yìn rẹ̀ kò sóhun kan nínú ohun tá a dá. Ó ní ọ̀rọ̀ yìí ní ìmọ́lẹ̀ adá, ó ló mọ́lẹ̀ nínú òkùnkùn, olókùnkùn lè borí rẹ̀. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ gbọ́ ẹ̀yin gbólóhùn tá a ti lò sínú ayé ìṣẹ̀dá àwọn ẹ̀wọ̀n yìí, àwọn gbólóhùn tó dojú gbéyàwó bolẹ̀, àwọn gbólóhùn tó dojú iṣẹ́ bolẹ̀, àwọn gbólóhùn tó fún ọ ní ìsinmi, àwọn gbólóhùn tó bá ọjọ́ jáde tó wá sọra wọn di ìjì. Ọ̀rọ̀ Ọlọ́run jáde ní àṣálẹ̀ yìí lórúkọ Jésù Kristi, ó yẹ dákẹ́jẹ́.
Àmín Jésù.
Gbogbo gbólóhùn tí ń ṣògo lórí ayé rẹ, èyí tó jẹ́ káyé rẹ ó nítumọ̀, gbogbo gbólóhùn tá a lò látìgbà tá a ti bí ọ, Èyí tí ìyá sọ jáde, èyí tí bàbá sọ jáde, èyí tí ẹ̀jẹ̀ ìbí sọ jáde, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí lórúkọ Jésù. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó ló mú wọn lára dá, ó ló sì gbà wọn nínú ìparun wọn. Ó ní ọba ránṣẹ́, ó ní àwọn ìjòyè náà sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Mo wí lórúkọ Jésù Kristi, gbogbo ọ̀rọ̀ kọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ rádaràda tí ń yọ ìpín àti àyànmọ́ lẹ́nu, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, ó yá, iná Ọlọ́run gbé yín mì ní ìṣẹ́gun.
Àmín Jésù.
Every word that has been spoken into your life and is working contrary to the glory of God in your life. Every voices, every spoken word that is tormenting your marriage, that is tormenting your glory, that is tormenting your work. You were supposed to have received a promotion, but the words of the mouth of people are now bringing your glory down. I declare by that unction of the Lord over me that every spoken word that is running contrary to the glory of God, oh yeah, be thou destroyed in the mighty name of Jesus.
Amen.
Gbogbo ọ̀rọ̀ kọ̀rọ̀ tá a sọ sí ìṣẹ̀dá rẹ, èyí tó jẹ́ kí ìṣẹ̀dá ọmọ rẹ ó nítumọ̀, kò jẹ́ kí ìṣẹ̀dá aya rẹ ó nítumọ̀, kò jẹ́ kí ìṣẹ̀dá wọ̀gán ó nítumọ̀, a ti dojú ògo bolẹ̀, a ti sọ ayé di rádaràda.
Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run wọnú ìṣẹ̀dá rẹ lónìí, ó ní gba ire, ìṣẹ̀dá mi gba ire. Hey, gba ire, ìṣẹ̀dá mi gbáre láṣálẹ́ òní o, ìṣẹ̀dá mi gbáre lónìí, ìṣẹ̀dá rẹ kó gba ire.
Àmín Jésù.
Gbogbo ọ̀rọ̀ tá a sọ sínú inú kọ̀kọ̀ yàrá rẹ, a sọ sínú kọ̀kọ̀ ibi tó o ti ń tajà, níwọ̀n ìgbà tí àwọn ọ̀rọ̀ yìí báyìí ń fọ̀hùn, ayé ènìyàn ò lè nítumọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo rán ọwọ́ Ọlọ́run lọ sínú ilé rẹ, mo rán ọwọ́ Ọlọ́run lọ sínú ayé rẹ, mo rán ọwọ́ Ọlọ́run lọ síbi tó o ti ń ṣiṣẹ́. Gbogbo ọ̀rọ̀ tó ti gbàbọ̀dè lórúkọ Jésù, iná Ọlọ́run kó palẹ̀ wọn mọ́.
Amen.
Every voices that is speaking in your room, that is speaking in your domain, that is speaking in your working place, that is speaking in your businesses. When these voices are speaking, the next thing you will discover that everything you do will continue to drop. They will not glorify God. But by the spoken word of God, by the word that is with fire, by the Spirit of the Lord that resides in the word of the Lord, I declare every spoken word that is residing in your life, that is tormenting your life, oh yeah, be caught by fire in the mighty name of Jesus Christ.
Amen.
Iná Ọlọ́run kó jó wọn run.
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 Amen.
Like a spoken word. He said, "Listen, today, every promises he has made shall not be prolonged anymore." And by the reason of that anointing, by the reason of his being crucified, and by the reason of his being resurrected, by that unstoppable power that cannot stop him from resurrecting, I declare that word upon your life now. Every promises that God has made, every good covenant that's supposed to have come to fulfillment, that are still there, that are stagnant, I declare them. I declare grace of God upon them. Oh, you are receiving the mighty name of Jesus Christ.
Amen.
Mo sọ̀rọ̀ àṣẹ jáde lórúkọ Jésù. Mo sọ gbogbo gbogbo ìlérí tó falẹ̀, ẹgbẹ́ ẹ̀yin àgàn. Mo sọ lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tó jẹ́ pé oníbísí ni tẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ mi, ẹ dáwọ́ lé inú yín. Mo sọ̀rọ̀ àṣẹ jáde lónìí, gbogbo gbólóhùn tó wọnú ayé yín tí kò jẹ́ kán rí ọmọ gbẹ́jọ́, mo sọ lórúkọ Jésù, gbogbo gbólóhùn yẹn, iná Ọlọ́run kò palẹ̀ wọn mọ́.
Amen.
Lórúkọ Jésù, ó yẹ gba ọmọ yín. Mo ní lórúkọ Jésù, ẹ gba ọmọ yín. Gbogbo àwọn ọmọ tá a dáwọ́lé ìṣẹ̀dá wọn tí wọn ò ṣe rere, lórúkọ Jésù, Ọlọ́run kó tún ayé wọn ṣe. Ẹ̀mọ́ kó tún ayé wọn ṣe. Ẹ̀mọ́ kó tún ayé wọn ṣe. Ilé tá a ti sọ̀rọ̀ sí tí ilé yẹn ò lójútùú mọ́, Ọlọ́run kó tún ilé yẹn ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣe ìyanu. Ọ̀rọ̀ Ọlọ́run kó gbé yín ró. Bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló máa rí.
Amen.
Once again, I declare by the reason of his anointing into your life, every word that has been spoken, irrespective of whoever said it, be your wife, your husband, be your relative, be your neighbor. I don't want to know wherever that voice is coming from, but I declare the voice of the Lord upon them by the special anointing of God and by the reason of his resurrection. Such words, though in the mighty name of Jesus, they are destroyed.
Amen.
Money in the mighty name of Jesus, they are destroyed.
Amen.
Everyone tormenting you in your dreams, In your dreams, every incantation that has been chanted upon your life, the fire of the Lord descend now and declare them null.
Amen.
Every hand, every power, every authority tormenting you in your dream, may they be destroyed in the mighty name of Jesus Christ. You are set free.
Amen.
You are set free. You are set free. Lórúkọ Jésù, dòmìnira. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run gbọ́ àdúrà. Ọlọ́run fàánú dáhùn. Ògo ní forúkọ rẹ̀. Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa ní àṣálẹ́ yìí. A gbé e ga lọ́pọ̀lọpọ̀ pé nínú àánú rẹ̀, a gbàgbọ́ pé ó ti wò wá sàn, ó sì ti tú wa sílẹ̀.
Ṣé Ọlọ́run.
Ìwòsàn tá a rí gbà, lórúkọ Jésù, yóò bá wa kalẹ̀.
Àmín Jésù.
We very much believe that the Lord in his mercies has descended and he has healed us from all our infirmities, and he has declared his words upon our life as from now on, go and do good, and so shall it be.
Amen.
And the Psalms we are going to use for this week to pray, the Psalms are Psalm 19, Psalm 39, and Psalm 59. Àwọn Psalm tó wá fi gbàdúrà nínú ọ̀sẹ̀ yìí, Psalm 19, Psalm 39, and Psalm.